Gbàgbọ́ pé ó máa ń wà lẹ́yìn àwọn obìnrin ni mí. Ṣùgbọ́n tí èèyàn bá ní kó ń sọ ìrírí òun pẹ̀lú obìnrin, tọkùnrin bá rúbìnrin míì yọ̀ ọ́ sà. Lóòótọ́ bó ṣe wà ń lèkè ló wà ń gbàǹjà. Ó ìlú gángan ni, ó kọjú sáwọn kan, ó kọ̀yìn sáwọn kan. Irú ọ̀rọ̀ tí arákùnrin tí wọ́n sọ pé àwọn tí ìyàwó àwọn ti kú láti bí ọdún 8, a kàn gbọ́dọ̀ gbọ́ bẹ́ẹ̀ ká dẹ̀ gbẹnu kú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni táwọn wá ń bí friend páwọn fẹ́ fẹ́ fún ọdún 5 làwọn fi ń gbọ́ bùkátà lórí ẹ̀ táwọn sì ń sanwó ilé ẹ̀.
Àtàwọn ọmọ tiẹ̀.
Wọ́n wá láwọn àtàwọn ọmọ ẹ̀, wọ́n wá láwọn fẹ́ fẹ́ báyìí ló àwọn á ti ń gbọ́ pé òun àtọkọ rẹ̀ àárọ̀ ọjọ́ wọ́n ti fẹ́ padà. Ara àwọn tí wọn kì í fẹ́ kí ọkùnrin fẹ́ obìnrin tó ti bímọ rírè o. Tá a bá ń tọ́ ẹ jẹ́ á máa tọ́ rí. Gbogbo obìnrin tó bá ń wúrú ìwà báyìí tí kì í ṣe pé arákùnrin yẹn ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ kan, irú àwọn obìnrin bẹ́ẹ̀ ìkà ni wọ́n o. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ ò lè padà ráàánú gbà mọ́ o. Torí pé ẹ fẹ́ kọjú àwọn èèyàn kan, ẹ fẹ́ kọ́ sórun alẹ́ ni. Tó bá jórí ẹ̀ náà ni ẹ fẹ́ pèlè lórí, ká gba ìpè wọn, jẹ́ àgbà pé wọn. Hello.
Hello bàbá.
Mo kí yín sà.
Dùgbà mọ́ sa bàbá àgbà.
Jùgbàjọ ẹja orúkọ yín ká dá sí pépèpé.
Tẹ̀lé látàgbẹ́dẹ́ Ìkòròdú.
Mò ń gbọ́ yín sà, ẹ jẹ́ ìṣẹ́jú díẹ̀ la ní.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí arákùnrin yẹn mẹ́nu bà yẹn, tígbẹ́ wọn bá ti rọ̀, wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ṣàṣà làwọn ọkùnrin tá à nírú wọn lọ́wọ́ bẹ́ẹ̀. Àmọ́ àgàgà àwọn tó bá sì ní ọmọ nílé ìwé fúngbà kan, tó bá dé stéèjì kan táwọn ọmọ yẹn bá ti lọ sókè díẹ̀ díẹ̀, gbogbo ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ìdílé kan tó máa ń ṣe ní gbẹndu tọ́lọ́dẹ ni. Mo ní ìrírí ẹ̀ dáadáa púpọ̀ ní gbogbo ọ̀nà. Tó arákùnrin yẹn kó fi kíní kan tọ́wọ́, kó máa fi kíní kan wá kíní kan lọ́rọ́ Àlè nìfẹ́rú ẹ̀.
Kó fi iṣu síná, kó fọ̀bẹ síná àbí kí kó máa wọ́ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ bá kó 20 wọn jọ àwọn obìnrin yẹn, mo lè sọ pé bíi 15 lẹ́mọ̀ sábà ṣe bẹ́ẹ̀.
15%. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá wà nínú irú obìnrin bẹ́ẹ̀ tí ọkùnrin kan mọ̀ ọ́n tọ́jú tó wá tó àsìkò láti sun oore padà láti fẹ́ ẹ, wá rántí pé ọkọ àárọ̀ ọjọ́ tẹ́ ẹ ti ròyìn ẹ̀ láì dáa, tẹ́ ẹ ló fìyà jẹ yín lọ́wọ́ ayẹ kẹ́ ẹ padà sọ́dọ̀ ẹ̀. Ẹ wá jọkùnrin yẹn, ẹ já ọkùnrin míì yẹn, ẹ já sí kolobo. Ẹ ń dènà torí ibi tí arákùnrin yẹn bá ti rojọ́, kò sírú ẹni tó fẹ́ fẹ́yàwó tí ó fẹ́ fẹ́ aládàátọ́ single mother mọ́ o. Ẹ̀ ń dènà àwọn obìnrin míì ni o, ìwà ìkà ni o, kò dẹ̀ dáa o. Àwọn ọkùnrin míì náà wà tó ń ṣerú ìwà bẹ́ẹ̀ tí wọ́n á máa bá obìnrin dọ́rẹ̀ẹ́ tó bá wá tó àkókò ṣẹ̀ máa ọkùnrin láǹfààní àti ní mẹ́ta mẹ́rin márùn-ún, ṣùgbọ́n èyí tó fẹ́ràn wọn jù yẹn wọ́n á dẹ̀ já á lẹ̀. Gbogbo àwọn tó yẹ kí yẹn fẹ́ kò fẹ́ wọn o, kò ṣẹ̀ wọn o. Mi ò sọ tó bá ṣẹ̀ o, tẹ́ ẹ̀ bá rí ọjọ́ iwájú àti ọjọ́ alẹ́ rere pé obìnrin yìí lè san yín lẹ́san re, mi ò ní ẹ má fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n èwo lèyí tó ń forí ṣe fọrùn ṣe tó wá tó àkókò kó jèrè yín, ẹ wá já jùlẹ̀ nítorí pé ẹ rí ẹlòmíì ẹlẹ́ẹ̀ṣẹ̀ mọ́. Ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ náà kò lè ráàánú gbà o. Torí pé yàtọ̀ fún obìnrin tá à ń sọ yìí tó já jùlẹ̀, ó ní àwọn àlè rẹpẹtẹ alábàárìn, àwọn aborílùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ni, torí pé o fẹ́ yàn yàn kan jẹ. Ṣùgbọ́n tó o bá lè yan ẹni yẹn jẹ lẹ́ni tó yẹ kó o fẹ́, tó dẹ̀ mọ̀ pé gbogbo orí gbogbo ara ló ti fi ṣe fún ẹ, ọ padà báyà ń bẹ̀ ni o. Kò sérè kankan tó fẹ́ jẹ bọ́ bẹ́ẹ̀.